Màmá, nírọ̀lẹ́ àná ní déédéé bíi aago 3, a gbọ́rọ̀ tó gbẹnu tẹ́. Lẹ́yìn ìgbà tí ìdúngbàmù alágbára kan wáyé, wọ́n á ní òkúta kan bọ́ síbùdó Àǹbèrè níbí. La wá ní ká wá confirm pé ṣé irọ́, ṣé òótọ́ ni wọ́n sọ ni àbí irọ́ ni?
Òdodo ni.
Òdodo ni. Kí ni ẹ̀rí tó dá yín lójú pé òdodo ni òkúta yìí jábọ́ láti sámà? Kí làpẹẹrẹ tẹ rí àbí nǹkan ò lẹ rí ńgbà náà?
Àpẹẹrẹ tarí náà ni pé ńgbà tọdún pàm báyìí, akọ́wò lọ lọ́ba sì lọ́tọ́ńtọ́ lọ báyìí, àwọn tó wà ní oko ńbẹ̀ létí ọ̀dọ̀ ibi tí wọ́n ń ṣiṣẹ́ ńbẹ̀ lọ́lọ́ jálù làwọn bá wá bùdó wọn á sọ fún wa.
Kò sì sí ẹnìkankan ní jàǹbá.
Ọlọ́run ọ̀jẹ́ o.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run sí.
Torí pé oríṣiríṣi rumors la gbọ́, àwọn kan lápá aeroplane lọ́jà, àwọn kan lẹ́rìpléènì kọlu gálọ́ọ̀bù ni. Ṣùgbọ́n tá a bá tún ní nǹkan míì tá a fẹ́ béèrè nípa òkúta yìí, a tún máa padà wá nígbà míì.
Kò sẹ́ni kẹ́kẹ́ ń jàǹbá o.
Àdúpẹ́ fọlọ́run.